Ariwo àyẹ̀wò DNA tó gbòde kan yìí, ọlọ́pàá máa kó everybody last last ni. Ọkùnrin kan ya wèrè lóṣù kẹwàá tó kọjá yìí lórílẹ̀‐èdè Ghana. Ìyàwó tó fẹ́ sílé ló sì fa sábàbí. Ìyàwó bímọ méjì, ọ̀kan fún ọkùnrin tó ń fẹ́ tẹ́lẹ̀ kó tó pàdé èyí tó ya wèrè yìí. Ọmọ kejì sì jẹ́ ti ẹ̀gbọ́n ọkọ yìí gan-an. Ọkọ tó ń tọ́ àwọn ọmọ náà látọdún pípẹ́ kò mọ̀ pé tòun kọ́ ni wọ́n. Ó fẹ́ràn wọn bí ẹ̀mí, ó sì ti gbàgbọ́ pé òun lòún ní àwọn ọmọ náà. Ṣùgbọ́n nígbà tọ́rọ̀ ṣe bí ọ̀rọ̀ tó di dandan kí wọ́n ṣàyẹ̀wò DNA fáwọn ọmọ ọ̀hún làṣírí tú. Ló di pé kò sóhun kan báyìí tó tọ́ka bàbá tó ń tọ́ àwọn ọmọ náà gẹ́gẹ́ bíi pé òun ló lọ́mọ. Ìpòrúru ọkàn dàpọ̀ mọ́ ìbànújẹ́ fọkùnrin yìí. Wàhálà bá ọkọ ìyàwó tó rò pé òun lòún lọ́mọ. Ọkàn rẹ̀ dàrú, ọpọlọ rẹ̀ ló sì padà fara gbá. Ni wèrè bá dé, ó dé sí baálé ilé onílé ọlọ́nà lọ́jọ́ tó mọ̀ pé ìyá ni tọ̀pá, ọ̀pá péjọ láì jẹ́ lásán ni. Ní Nàìjíríà wa yìí náà, àìmọye ọmọ àlè nílé ọkọ. Ọlọ́run nìkan ló kúkú mọ ọmọ ọkọ láwùjọ abíwẹ́rẹ́. Tí Tóyìn Tẹ̀là tí wọ́n ló bímọ mẹ́rin fálè tó ń jà ròyìn lórí ayélujára yìí ń kọ́ làkọ́kọ́, tí ẹ̀kọ́ ni yóò sì gbẹ̀yìn. Àìmọye àṣírí tó ń bẹ lódò òkun ọmọnìyàn tó dọjọ́ àgbéǹde kó tó tú, nítorí bí wọ́n bá tú u láyé yìí, hàhà, nǹkan á yan. Àwọn èèyàn ń pariwo kí wọ́n sọ àyẹ̀wò DNA dọ̀fẹ́, kó tún wáá pọn dandan pé ká máa ṣe é nígbà tọ́mọ òun kò tíì ju ọmọ ọjọ́ 8 lọ. Kódà wọ́n tún sọ pé kí DNA jẹ́ ọ̀fẹ́ fáwọn ọmọ tí wọ́n ti bí tẹ́lẹ̀ tí wọ́n ti ń dàgbà pàápàá. Kọ́kàn àwọn bàbá lè balẹ̀ pé kì í ṣọmọ ọlọ́mọ làwọn ń tọ́, kójú alágbèrè obìnrin kó sì lè hàn sí gbogbo ayé. Àmọ̀ràn òun kúkú dáa, títẹ̀lé rẹ̀ nìkan ló lè fa jọ̀gọ̀dì. Yàtọ̀ sí tẹni tó ya wèrè ní Ghana láìpẹ́ tá a wí. Ní Nàìjíríà yìí náà, a ti rí ọkùnrin tí kò kúrò ní yàrá tí wọ́n ti kéde èsì àyẹ̀wò DNA fún tó sì ṣubú lulẹ̀ tó kú pátápátá. A ti rí ọ̀gá báǹkì tó ń bá ọmọọṣẹ́ rẹ̀ lò pọ̀ tóbìnrin náà sì bímọ méjì fún un. Tẹ́ ẹ bá rántí, àwọn tó lórúkọ láwùjọ ni o. Ràbàràbà ẹ̀ ló pọkọ ìyàwó. Kò ríbi gbé kinní ọ̀hún sí ni, ikú ló gbẹ̀yìn rẹ̀ fún un. Ẹ má wàá ṣì mí gbọ́ lórí ọ̀rọ̀ yìí o. Ọ̀rọ̀ ṣùnùkùn kò ní kẹ́ni tó bá wù láti ṣe DNA má ṣe o. Tó bá ti lówó rẹ̀, tẹ́mi rẹ̀ sì gbé ohun tó lè tì díẹ̀ yọ. Àwọn àgbàlagbà ní má jẹ́ kétí ẹni di, kì í jẹ́ kínú ẹni dùn. Bétí ò bá sì gbọ́ yìnkìn, wọn nínú kì í bàjẹ́. Dandan ní kí wàhálà ṣẹlẹ̀ bí DNA bá dọ̀fẹ́ níbikíbi lágbàáyé, nítorí ibi gbogbo náà la ti ń kó adìẹ alẹ́. Ibi gbogbo làwọn èèyàn tí kò lẹ́tọ̀ọ́ síra wọn ti ń kíra wọn mọ́lẹ̀ tí wọ́n ń fúnra wọn lóyún. Ìyàwó yóò sì gbọ́mọ àlè, yóò gbé fọ́kọ. Ṣọ̀kí onílé ṣọ̀kí àlejò tóbìnrin míì ń ṣe kiri kò tiẹ̀ ní jẹ́ kóun gan mẹni tó lóyún nínú ọkọ àti àlè. Nígbà tó jẹ́ bó ṣe ń gbà lọ́dọ̀ ọkọ làlè náà ń da tiẹ̀ sí. Kò sì kúkú sẹ́ni tí yóò bi adélébọ̀ léèrè ibi tó ti gbóyún wá. Dádì wa náà ni wọn yóò gbọ́mọ ọ̀hún fún. Òun ni yóò rí bí ọmọ mọ́lẹ̀ tá a ṣèkómọ pẹ̀lú. Á rán ọmọ níléèwé bíi tọkùnrin ọ̀mọ̀wé kan tó ti rán àwọn ọmọ ẹ̀ dé yunifásítì. Ọmọ ọlọ́mọ sì ni wọ́n, ọmọ mẹ́ta ní Nàìjíríà yìí náà ni. Àyẹ̀wò ẹ̀jẹ̀ ló padà fòótọ́ ọ̀rọ̀ wọn nígbà táwọn ọmọ ti di géńdé tán. Ìyá wọn kọ́mọ fẹ́ni tó lọ́mọ o, tí bàbá tó tọ́jú wọn ló gbé. Ó lè dàbí pé kí là ń wí yìí. Àwọn tí kò yé wọ́n sì lè máa rò pé kí ni wọ́n ń sọ. Ṣùgbọ́n wàhálà máa ṣẹlẹ̀. Ọlọ́pàá máa kó everybody last last ní bí DNA bá dọ̀fẹ́. Ilé ọlá dahoro, ọmọ ọkọ á dọmọ àlè. Ikú òjijì á wọlé tọmọ ẹlòmíì wá. Ìkáyàsókè, ìpòrúurú ọkàn yóò sì da ẹlòmíì lórí rú. Síbẹ̀ ọlọ́mọ á gbọmọ o, ọmọ àlè á máa bá bàbá rẹ̀ lọ o, níbi tí wọ́n á ti mọ̀ ọ́ lọ́mọ ọkọ. Wàhálà tó bẹ́ sílẹ̀ kò ní ṣe é yí padà. Ohun burúkú ti rí lura wọn nìyẹn. Ṣé ẹ mọ̀ pé kí DNA di ọ̀fẹ́ jù bẹ́ẹ̀ lọ ni ò ní kí àwọn ẹkú àtijọ́ má mọra wọn rí mọ́. Kò ní káwọn tí wọ́n á máa fọ́ra wọn lẹ́nu kí wọ́n má ṣe bẹ́ẹ̀ gbé nǹkan sínú ara wọn. Kò sì ní káwọn ọmọ àlè má pọ̀, nítorí ọ̀rọ̀ ọmọ àlè kì í ṣe nǹkan òní. Ayébáyé la ti ń gbọ́ pé wọ́n á máa gbóyún alákọ̀wé fún bàbá àgbẹ̀. Dẹ́rẹ́bà tó ń wa ọkùnrin míì ló ń kíyàwó ọ̀gá rẹ̀ mọ́lẹ̀ tóyún fi ń dé. Tẹ́nàǹtì ń kíyàwó láńlọ́ọ̀dù mọ́lẹ̀. Bàbá onílé náà sì lè ní nínú àwọn ọmọ bàbá lágbájá ló gbalé lọ́wọ́ rẹ̀ o. Ẹjọ́ ń bẹ lọ́run, àrò ò dákẹ́. Gbogbo àṣírí kọ́ ni yóò tú. Gbogbo ọ̀rọ̀ kọ́ la ó táyé yanjú. Àwọn àṣírí kan ń bẹ lódò òkun. Ẹgbẹ̀rún DNA kò ní lè tú nígbà tọ́nà ò bá gbabẹ̀ lọ. Àwa èèyàn ní ká mú lele lórí ìjọ́mọlúàbí. Ọkọ ọlọ́kọ tó ń kíyàwó oníyàwó mọ́lẹ̀, ṣé o lè gbà kí wọ́n ṣerú ẹ̀ fún tiẹ̀? Ìwọ ìyàwó aláìlójútì, abanilójújẹ́ obìnrin tó ń gbélé ọkọ yànlè, ẹ̀yin lẹ̀ ń bayé jẹ́. Ìwọ girlfriend tó ń fọ́kùnrin mẹ́ta pọ̀, gbogbo wọn sì ń ju okùn sí kànga rẹ̀.
Ló rò pé yóò ṣẹlẹ̀ bóyún bá dé? Bó ṣe ń di pé ẹ máa gbóyún ọkọ fún ní nọ́mbà nìyẹn. Béèyàn kò bá wá rí ọ, ṣe bí ọba tó dáyé mọ ohun ìkọ̀kọ̀ tó bò mọ́lẹ̀. Ẹ yéé fi kinní abẹ́ yín dá wàhálà sílẹ̀ láwùjọ. Ọmọ àlè pọ̀ láàrin èrò lójú ayé fi ń bò, táwùjọ wa fi ń di rádaràda. Ẹ̀yin ò mọ̀ pé ọmọ tó bá jọ bàbá ló jẹ́rìí ìyá. Bá a ṣe ń wí yìí náà, a sì rí àwọn ọmọ tó jẹ́ tẹ́ ẹ bá ti rí wọn, DNA not needed ni. Wọ́n fojú fìwà jọ bàbá tó bí wọn dáadáa. Bọ́mọ ò sì jọ bàbá, tó bá jọ̀yà, bọ́mọ ò jọ ṣòkòtò, yóò jọ kíjìpá náà ni. Kó ṣáà ti jọmọ ọkọ, kálàáfíà lè wà fún bàbá, kọ́kàn tiyín náà sì lè balẹ̀ gẹ́gẹ́ bí ìyá àlùbáríkà, obìnrin rere. Ìjọba ò ní fẹ́ domi àlàáfíà lóru o. Wọn ò ní fẹ́ sọ DNA dọ̀fẹ́ o láti mẹ́ni tó lọ́mọ. Kọ́lọ́pàá má bàa kó everybody last last. Onílùú ò ní fẹ́ kó tú. Àwa ni ká máa rántí pé àṣírí tó bò láyé yìí, ọjọ́ kan ń bọ̀ tí yóò tú níwájú ìtẹ́ Olúwa níbi tí irọ́ kò sí, àfi òdodo nìkan. Bí DNA yóò bá di ọ̀fẹ́, á jẹ́ ti èyí tí wọ́n fi ń wádìí ọ̀daràn níbi àwọn ẹ̀sùn kàǹkà. Wọ́n máa ń fi ń gbóòórùn àṣebi níbi ìṣẹ̀lẹ̀ bí ìpànìyàn tàbí ìdígunjalè tó mú kú lọ́wọ́. Ṣùgbọ́n ṣé ẹ rí tàwọn ọmọ àlè tá a fẹ́ mọ̀ díẹ̀ yìí, ẹ jẹ́ má ka ẹrú kínú ẹrú má bàa bàjẹ́. Òtítọ́ inú nínú ìgbéyàwó àti sẹ́ni tá a bá ń fẹ́ òun ni ẹ jẹ́ á mú ní kókó. Ojú kan làdá ní tí fi roko àròjẹ, òun ni kẹ́ ẹ fi ṣe ọ̀rọ̀ àkọmọ̀nà yín. Kínú mọ́, kára ó mọ́, kọ́kàn yín sì dá yín láre bí ẹ̀yin kì í ṣe olóríkórí ìyàwó tàbí alágbèrè ọkùnrin tó ń rìnrìn ìyà lẹ́sẹ̀. Test tó bá sì yẹ kọ́kùnrin ṣe kó tó ṣègbéyàwó, ó ti yá a ṣe o. Kíní ẹlòmíì kò lè dọmọ, òun fúnra rẹ̀ kò sì mọ̀. Ìyàwó sì ń gbọ́mọ sílẹ̀ ní tiẹ̀, ó ń pè é ní tọkọ. Òun mọ̀ pé kíní dádì wa kò pé, ó mọ bó ṣe ń ṣe tọ́mọ fi ń wáyé. Ọlọ́rọ̀ nìkan ló ya abetí dídi. Deoxyribonucleic acid tí wọ́n gé kúrú sí DNA kò kúrú lásán o, olóòótọ́ tó ń fojú àwọn oníranù èèyàn wọ̀n ni. Ṣùgbọ́n ẹni tí kò jẹ gbì kì í kú gbì. Bọ́wọ́ ìyàwó bá mọ́, DNA kò ní tìràn mọ́ o. Ẹni tí kò bá fẹ́ kí wọ́n fi DNA túdìí òun sáyé, ó sòdodo pẹ̀lú ẹni tí wọ́n jọ ń fẹ́ra wọn. Tóyìn Tẹ̀là tí tiẹ̀ gbòde kan yìí náà, ó lóun ò gba èsì yìí gbọ́, àfi bí wọ́n bá tún tún un ṣe. Ẹ tún un ṣe ká mọ bó ṣe ń lọ. Ṣùgbọ́n ìwọ obìnrin títí ẹ kò tíì dé gbàgede ayé bí èyí, tó o sì mọ ohun tó ń bò mọ́lẹ̀ lọ́kàn rẹ, tó o mọ ọmọ àlè láàrin ọmọ ọkọ, àbí bóyá ọkọ rẹ sì kọ́ ló ní gbogbo wọn kárí, kó máa rókì lọ́kàn rẹ̀. Ọkùnrin tó fúnyàwó oníyàwó lóyún, kó máa rókì lọ́kàn tiyín náà. Ẹ̀yin nu, Ọlọ́run nù.